بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Èyí ni ètò yín, ètò wa, Nurul Islam. Láì ṣe àní-àní, ẹ ti fi nǹkan lédìí tàbí pé ẹ ti wá nǹkan fìdílé, torí pé ètò ti alẹ́ yìí yóò tún lágbára púpọ̀. Ṣé bẹ́ẹ̀ ti mọ̀ pé lórí ètò yìí la ti máa ń gbọ́ nípa àwọn ẹ̀kọ́ ìlànà ọ̀rọ̀ Ọlọ́run Ọba, bó o là á ṣe é rìn torí ẹ̀ ṣe é mì. Lálẹ́ yìí, lágbára Ọlọ́run Ọba, Fadilatu Sheikh Abdulwahid Abdulhamid, àwọn náà ni bàbá àdùnnú, bàbá àlùbáríkà tí a tún tẹ̀lé wá sórí ètò ti alẹ́ yìí. Àkí bàbá káàbọ̀ sí orí ètò talẹ́ yìí.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Bákan náà, olùdánilẹ́kọ̀ọ́ wa ti talẹ́ yìí, Fadilatu Sheikh Hiskil Hamza, àwọn náà ń bẹ ní ìkàlẹ̀ lálẹ́ tòní. Ẹ jẹ́ káwọn aráalé ó gbóhùn yín.
Salamu alaykum.
Ètò yín, ètò wa ni o, Nurul Islam, ètò tí a pìyàmọ́ kalẹ̀ ní ìrántí màmá wa, màmá àlùbáríkà, ọlọ́mọbanikẹ́ wọn bá ní foríjì wọn, ìyẹn Alájà Elizabeth Babatunde, ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà. Ìdánilẹ́kọ̀ọ́ ti tòní, lágbára Ọlọ́run Ọba, ó ṣe pàtàkì púpọ̀, ní pàtàkì jùlọ fáwọn tá bá jẹ́ mùsùlùmí. Ẹ̀san wo, ọlá wo oníbẹ̀ fún mọ́sálásí, yálà kíkọ́ mọ́sálásí ni tàbí ká máa wà mọ́sálásí fáwọn ìjọsìn lóníranran? Eléyìí ni ohun tí wọ́n máa bá ní sọ̀rọ̀ ní alẹ́ ní, ìyẹn fadlu almasjidi. Ẹni tí wọ́n máa bá ní ṣe ìbánilẹ́kọ̀ọ́ náà, òun náà ní Fadilatu Sheikh Hiskil Hamza, falyatafaddal mashkura.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على المبعوث رحمة للعالمين وعلى آله وصحابه ومن كان معه إلى يوم القيامة. Gbogbo ọpẹ́ tí Ọlọ́run ọba ní í ṣe, ọba alágbára, ọba elétò, ọba tí ń darí ayé pẹ̀lú bí ó ṣe fẹ́. À ń tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá àti àwọn aráàlú rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n gbàgbọ́ títí díjọ́ gbèǹde alqiyama. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n jẹ́ aṣíwájú bí wọ́n ṣe sọ, ìdánilẹ́kọ̀ọ́ àsìkò yìí, orin tí ó dálé lórí òun ni wọ́n sọ fún wa yẹn, ọlá tí ń bẹ fún ilé Ọlọ́run tí à ń pè ní masalasi àti àwọn oore tí ń bẹ fún ọmọnìyàn tí ó wà nínú mọ́sálásí àbí tí ń jẹ̀ràn rẹ̀ àbí tó tiẹ̀ ń ṣe onírànràn àwọn ìjọsìn tó ń ṣe níbẹ̀. Tí a bá wo ayé lónìí, a rí pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn òun ni wọ́n pa ilé Ọlọ́run ọba Allah tí í ṣe mọ́sálásí, òun ni wọ́n pa tì. Ẹlòmíín wọbẹ̀ ní wọ́ pé jẹ́ ń sáré kírun, jẹ́ ń sáré jáde. Gbogbo àwọn iṣẹ́ mi èyí tí ọba Allah ń fẹ́ lọ́wọ́ oníkálukú wa láti ṣe pẹ̀lú mọ́sálásí, a rí pé mọ́sálásí ń pa ayùn pẹ̀lú ẹ̀.
Tí ọmọnìyàn bá mọ oore tí ń bẹ nínú ká mójútó ilé Ọlọ́run ju bá a ṣe ń mójútó ilé ara wa lọ. Kí a mọ ilé Ọlọ́run ní ilé tí ọmọ ṣẹ́kù lọ gbére nígbà tí ilé tí oníkálukú ń gbé tó bá dahoro. Yóò jẹ́ ká mọ pàtàkì bí a ṣe múra sọ̀rọ̀ sí ilé Ọlọ́run ọba àlekè ọlá. Ọlọ́run sọ fún wa nínú Suratu Tauba, ìyẹn Quran 9 ayah 18. Ọlọ́run ní innama ya'muru masajid Allah. Àwọn tí wọ́n máa mójútó lé Ọlọ́run, tí wọ́n máa ṣe lé Ọlọ́run lọ́ṣọ̀ọ́, tí wọ́n ó jẹ́ ọmọ kún fọ́fọ́fọ́ fún jọ́sìn àti fún àwọn nǹkan tí mọ́sálásí bá need. Irú àwọn ẹni yìí yóò jẹ́ man amana billah, ẹni tó gbọ́ Ọlọ́run ọba àlekè ọlá gbọ́, wal yawmil akhir, tí wọ́n sì gbọ́jọ́ ọ̀kan ìgbọ́. Nǹkan méjèèjì yìí òun ni yóò sọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn di ẹni tí yóò jẹ́ kí ilé Ọlọ́run kó máa sẹ̀mí, kó máa pààyàn. Yóò mójútó ilé Ọlọ́run fún gbogbo tí ilé Ọlọ́run bá nídìí. Ká gbà ni, ká fọ tọ́lẹ́ẹ̀tì ni, ká fọ lẹ́lẹ̀ ni, tó àyè pé táìsì ló wà ńbẹ̀ ká fọ́ ni, àti oníranran àwọn nǹkan tí ilé Ọlọ́run bá lékè ọlá bùkátà sí. Kátànjẹ́ libẹ̀ ni, ó bàjẹ́ kápẹ́ntì ọ̀sàfíìsì ẹ̀ ni, gbogbo àwọn nǹkan tí ilé Ọlọ́run bá lékè ọlá need, àwọn tí ọmọ jí ó kọ́sẹ̀ mí, tí ọmọ jí ó dáa, tí wọ́n ò ní lẹ́mìí ni pé wọ́n gbọ́ Ọlọ́run bá lékè ọlá gbọ́. Lẹ́yìn ìgbà náà wọ́n sì gbọ́jọ́ gbìndé àlùkìyámà gbọ́, torí pé oore ńlá, ẹ̀san ńlá òun ní ń bẹ níbi kí èèyàn máa tọ́jú ilé Ọlọ́run. Bí ẹ̀san bàǹtàbàǹtà bí ṣe ń bẹ fún kéèyàn kọ́lé Ọlọ́run. Tí a bá wo òde lónìí, bí àwọn èèyàn ò ṣe ṣàmójútó ilé Ọlọ́run, àwọn ilé Ọlọ́run tó wà ńlẹ̀, bẹ́ẹ̀ ni àwọn èèyàn ò ní ẹ̀mí àti kọ́kún ilé Ọlọ́run èyí tó wà nílẹ̀. Kágbé láti bí ẹ̀san tí ń bẹ fún kéèyàn kọ́ ilé Ọlọ́run kalẹ̀ tí í ṣe mọ́sálásí, kọ́kọ́ lẹ́ nítorí tọba tí ń jẹ́ Allah. Èyí téèyàn kọ́ lẹ̀ tí gbogbo èèyàn láǹfààní àti máa lọ síbẹ̀, kì í ṣe èyí téèyàn kọ́ sínú ilé rẹ̀ tí ó ti géètì rẹ̀ pa, tó jẹ́ pé tí ó bá ti sí géètì, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n fẹ́ kírun òun ní ráyè kírun. Èyí téèyàn kọ́ lẹ̀ fọlọ́wọ́n bá àlékè ọlá. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ ẹ̀san bàǹtàbàǹtà tí ń bẹ níbi eléyìí. Ó ní ẹnikẹ́ni tó bá kọ́ ilé kan fọlọ́n, kódà bó ti wulẹ̀ kí mọ́sálásí yẹn ó kéré tó, kódà bí kéjì ẹyin àbí ẹyẹ, kódà bí ilé ẹyẹ kékeré ńlọrọra kọ́, tọkọ lẹ̀ fún Ọlọ́run pé ilé Ọlọ́run lélẹ̀, nítorí tó wọ́n gbà lẹ́san lọ́dọ̀ Ọlọ́run ni pé banallahu lahu qasran fil janna, Ọlọ́run ó kọ́ ilé ńlá kan fún ẹni bẹ́ẹ̀ lọ́gbà àlùjánnà. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé àwọn ẹni Ọlọ́run tí wọ́n rí kọjá lọ, ilé Ọlọ́run ó múmú láyà wọn láti kọ́ junú ilé tara wọn lọ. Ilé Ọlọ́run yóò máa sẹ̀mí, yóò dùn bójú wò junú ilé ara wọn lọ. Bẹ́ẹ̀ sì lọ́gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ ìyá lókèrè lónìí táwọn náà tó jẹ́ pé ntọ́ jẹ wọ́n lógún òun ni kí wọ́n fi lé Ọlọ́run bá lékè ọlá lélẹ̀, torí pé wọ́n ń sojú kòkòrò kó jẹ́ pé ntí ó jẹ́ ẹ̀san àwọn òun náà níta nàbí Muhammad sallallahu alayhi wa sallam tó wí. Tí ilé Ọlọ́run bá wà ń bẹ́ ńlẹ̀, bí ilé Ọlọ́run ṣe ń bẹ́ ńlẹ̀ rẹ́kẹ́tẹ́ yìí, ó kù kí ọmọnìyàn kó máa pààrà ilé Ọlọ́run ọba àlékè ọlá. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith kan èyí tí ó ń sọ fún wa pé ìran àwọn èèyàn méje kan ń bẹ tọ́lọ́wọ́n ọba àlékè ọlá tí ó fi wọ́n sínú bòójì níjọ́ gbèǹde àlẹ́kẹ̀yàmà, ìjọ tí ò ní sí bòójì kankan ju bòójì ọba tí ń jẹ́ Allahu lọ. Nínú wọn àwọn méjèèjì yẹn òun ni rajulun qalbuhu mu'allaqu bil masajid, òun ni ọmọnìyàn tó jẹ́ yí pé gbogbo ìgbà àti gbogbo àsìkò òun ni ọkàn rẹ̀ òun ni máa ń jẹ̀ràn mọ́sálásí. Tá bá wo ọ̀gọ̀ọ̀rọ̀ ọ̀dọ́ lónìí, ọkàn wọn ń jẹ̀ràn ibi tí wọ́n ti ń wo bọ́ọ̀lù, ọkàn wọn ń jẹ̀ràn ibi tí wọ́n ti ń ṣeré, ọkàn yìí jẹ̀ràn lọ síbi ká lọ sílé Ọlọ́run. Bí ìgbà tí iná ń jóni lẹ́sẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀gọ̀ọ̀rọ̀ ó sì sáré wọ mọ́sálásí tí wọ́n sáré jáde. Ọmọnìyàn tó jẹ́ kí gbogbo ìgbà àti gbogbo àsìkò qalbuhu mu'allaqu bil masajid, ọkàn rẹ̀ sáá ìsàmọ́ ń jẹ̀ràn mọ́sálásí ni. Tó bá ilé bá ṣe sí níwájú ọba tí ń jẹ́ Allah, Yóò wà nínú bòjì Ọlọ́run nígbà tí àwọn èèyàn tí wọ́n bá wà nù hílàhílo, tí wọ́n wà nù ìpayín keke, tí wọ́n wà nù ìdààmúdààbò, Ọlọ́run ọba àlekè ọlá yóò la òun kúrò níbẹ̀, yóò wà lábẹ́ bòjì Ọlọ́run ọjọ́ tí ò ní sí bòjì ẹnìkankan ju bòjì ọba Allahu lọ. Tàbá wọ mọ́sálásí ilé Ọlọ́run ọba àlekè ọlá, kí ni ojúṣe àkọ́kọ́ tí Ọlọ́run ọba àlekè ọlá tó fẹ́ ká ṣe, èyí tí a gbọ́ láti nù Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Ó ní tí ẹnì kọ̀ọ̀kan nù yín tẹ́ ẹ bá ilé wọnú mọ́sálásí, falyarka rak'atayn qabla an yajlis, kéèyàn kó gbìyànjú kó yẹn náfìlà méjì. Náfìlà méjì òun ni wọ́n ń pè ní tahiyatul masjid. Ká gbìyànjú ká yàn án kó tó di pé a jókòó lẹ̀ sínú mọ́sálásí. Àwọn ẹni Ọlọ́run wọ́n gbọ́, wọ́n sì tẹ̀lé, wọ́n sì múlò. Kò sírú nǹkan tí wọ́n fẹ́ ṣe, kódà bí wọ́n sọ̀rọ̀ ìparí ìjà nínú mọ́sálásí, tí wọ́n bá yẹ lálùwàlà wọnú mọ́sálásí, wọ́n rí i pé àwọn yẹn náfìlà méjì kó tó di pé wọ́n jókòó sínú mọ́sálásí. Tí wọ́n bá wà ń bẹ nínú mọ́sálásí, gẹ́gẹ́ bí táwọn wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa, téèyàn wà ń bẹ nígbà tí wọ́n fẹ́ kírun, ó kírun bẹ́ẹ̀, ó tún wá jókòó síbẹ̀, kò kúrò nínú mọ́sálásí yẹn lẹ́yìn ìgbà tó kírun tán. Eléyìí àwọn tí wọ́n jẹ́ aṣíwájú fún wa láwọn bàbá, àwọn ni wọ́n máa ń ṣe, pàápàá jùlọ láàrin mọ́gíríbì sí ìṣáì, wọ́n ó jókòó lẹ̀, wọ́n sì máa bí ọba tí ń jẹ́ Allah, léyìí tí kò ní mú ìdíwọ́ bẹ́ẹ̀ ni tó jẹ́ pé ó ẹsẹ̀ dé ọbẹ̀ kírun fọlọ́wọn ọba àlekè ọlá. Ààrẹ tí wọ́n mọ̀ tìláwà Quran, ààrẹ tí wọ́n mọ̀ sí astagfirullah, ààrẹ tí wọ́n mọ̀ sí Alhamdulillah, Allahu akbar, gbogbo àwọn nǹkan tí èèyàn fi ṣe àkàsọ̀ lọ́ba Ọlọ́run tọ́lọ́wọ́ bá àlekè ọlájú rẹ̀ fún wa látòrí àwọn ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ó jókòó síbẹ̀, wọ́n sì máa ṣe. Àwọn èèyàn ti mú ní bàdà láàrin magribi sí ìṣáì, yàtọ̀ sí àwọn èèyàn tó jẹ́ pé tí wọ́n bá ti lé ń kírun magribi tán báyìí, wọ́n gbé àga bọ́ síwájú ta ni. Ọ̀rọ̀ òṣèlú òun ni wọ́n máa sọ, ọ̀rọ̀ bọ́ọ̀lù òun ni wọ́n máa sọ, kódà ìmí máa fa kí wọ́n yọ ẹ̀sẹ̀ síra wọn nígbà tí inú bá bí wọn síra wọn. Ojúṣe pàtàkì tọ́lọ́ ń fẹ́ kí wọ́n ṣe òun ni wípé kéèyàn kírun tán nílé Ọlọ́run kó sì tún jókòó bẹ́ẹ̀. Ló fi jẹ́ pé àyà Kùránì gan pé alákìyèsí sí wípé tẹ́ ẹ bá ilé kírun tán, ẹ̀yin náà gbìyànjú ẹ jókòó ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10, wa ila rabbika farghab. Ìtúwọ̀ náà bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọ̀làǹfààní àti béèrè ẹ̀ lọ́dọ̀ ọba tí ń jẹ́ Allah, torí pé mọ́sálásí ilé Ọlọ́run ibi tádùá àti gbà ni. Bẹ́ẹ̀ bá ilé kírun fọlọ́run tán tó náà jókòó. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam sọ pé alimalaika tusalli ala ahadikum, àwọn màláíkà Ọlọ́run wọ́n máa ṣe àṣà, wọ́n máa tọrọ ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run fẹ́ni kọ̀ọ̀kan yín lókùrú ìgbà tẹ́ ẹ bá wà níbi tẹ́ ẹ ti kírun, tẹ́ ẹ wà ńbẹ̀, tẹ́ ẹ kú ńbẹ̀. Tẹ̀kúl tó bá di pé ayé ń lọ sópin, ayé ń lọ sí òpin, àwọn èèyàn kan wọ́n wà min ummati, nínú ìjọ mi, yàtúnà alimasajid, wọ́n wà sínú mọ́sálásí. Tí wọ́n wá sínú mọ́sálásí, wọ́n jókòó síbẹ̀, tí wọ́n sì pera, tí wọ́n pera wọn ní ìpín ìkọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan. Ìyẹn ni wípé halakọ̀ ní halakọ̀, wọ́n pera wọn ní ìpín bí a ṣe máa jókòó ìgbà tí a bá ń gbọ́ wá sí. Ànábì sálàm sọ pé dhikiruhumu dunya, ohun tí wọ́n máa fi ṣèrántí láàrin ara wọn òun nílé ayé, bó lọ́wọ́ àwọn ṣe bá a. Ló fi jẹ́ pé níwájú ìta ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí, àwọn èèyàn ó jókòó ńbẹ̀, tí wọ́n rọ kiri kára wọn, tí wọ́n máa pariwo hè, tí wọ́n máa sọ̀rọ̀. Wa hubbu dunya, ìfẹ́ ilé ayé, ọ̀rọ̀ rẹ̀ wọ́n máa sọ. Àrípé tá à ń bá yí lọ́wọ́lọ́wọ́ ní ìsìn nìyẹn. Kódà àwọn ilé màmú mi tó jẹ́ yí pé àsìkò tó ń gbá bọ́ọ̀lù, àsìkò òun ò tí ì tó, yóò ní ẹjẹ́ á kí torí ká lè bá àgbádùn bọ́ọ̀lù yìí, àtọ́nìyànràn àwọn nǹkan míì tí gbé àwọn ènìyàn kún lé Ọlọ́run ọba àlekè ọlá. Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ pé la tujalisuhum, tẹ́ ẹ bá ti rí àwọn èèyàn tí wọ́n pé bíríkótó síta mọ́sálásí àbínú mọ́sálásí, tó jẹ́ pé ọ̀rọ̀ ayé ni wọ́n ń sọ, ọ̀rọ̀ òṣèlú ni wọ́n ń sọ, ọ̀rọ̀ bọ́ọ̀lù ni wọ́n ń sọ, ọ̀rọ̀ obìnrin ni wọ́n ń sọ, ọ̀rọ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún, Ọ̀rọ̀ burúkú òun ni wọ́n ń sọ. Irú àwọn ẹni bẹ́ẹ̀, ẹ má gbìyànjú àti jókòó pẹ̀lú wọn. Tẹ́ bá ráyè wáàsí, ẹ ṣe wáàsí fún wọn. Tẹ́ bá ráyè wáàsí, ẹ pa wọ́n tì, torí pé falaysa lillahi bihim haja, Ọlọ́run ò ní bùkátà kankan sí wọn. Àfọlọ́lọ́ àfi bí Ọlọ́run, Ọlọ́run má pa wá tì. Irú àwọn ẹni, Ọlọ́run ò ní bùkátà sí wọn, kò ní bùkátà síjọsìn wọn, bíbẹ wọn gangan kò wúlò fọba tí ń jẹ́ Allah. Irú àwọn ẹni àgbọ́dọ̀ jókòó tí wọn. Òun láàfin mọ ewu èyí tí ń bẹ níbi kí èèyàn ó dé ilé Ọlọ́run kó wá jẹ́ pé ọ̀rọ̀ ayé náà ni ó máa sọ. Àìmọye ìmáàmù mi, ó ti lé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ti lé wọn dànù kúrò mọ́sálásí. Ń bọ̀ jẹ́ pé ẹ̀ ń bá mú owó wá, ẹ̀ òun ni ó fi máìkì, òun ni ó fi dákọ rẹ̀. Ẹni tí ò mú owó wá ojoojúmọ́ lórí wípé wọn ì dákọ òun, inú ọ̀wà bí òun náà pé ó yẹ kóun náà wówó lọ. Tó ìjẹ́ yìí pé ìjọsìn Ọlọ́run òun gan lọ pàtàkì jù nínú mọ́sálásí tó yẹ kó ń kálukú kó gbajúmọ̀. Nínú àwọn nǹkan èyí tí a gbọ́dọ̀ máa ṣe pẹ̀lú mọ́sálásí tó yẹ pé àwọn tí wọ́n gbajúmọ̀ tí wọ́n máa ṣe, òun náà làwọn tí Ọlọ́run ọba àlékè ọlá ti sọ nínú Suratu Tauba yẹn tá a kà síwájú, àwọn tó gbọ́ Ọlọ́run gbọ́ àtàwọn tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ gbé ìdá al-qiyamah gbọ́. Bàbá wa Anas bunu Malik radiyallahu anhu ó sọ fún wa yìí pé man azraja fil masjid zirajan, ẹni tó bá tan iná sínú mọ́sálásí, mọ́sálásí mi èèyàn ó débẹ̀, òun ní rẹ̀ tí ó tan náà, òun ò ní jẹ́ẹ̀l jẹ́ẹ̀l, òun ní rẹ̀ tí ó fà á, gbogbo ẹ̀ ọkẹ́ sóòkùn ni. Èèyàn ò ní dá ilé ìtọ̀mọ̀ yàtọ̀ sí ibi téèyàn ó ti kírun fọlọ́wọ́n ọba àlekè ọlá. Mo kí ìwọ tó jẹ́ yí pé gbogbo ìgbà àti gbogbo àsìkò òun lọ́ máa ń mójú tẹ́lẹ̀ ẹ́ mọ́sálásí láńtà tó wà ń bẹ̀, ìwọ ló nu séèdì bẹ̀, ẹ́ ìwọ ló ra ìsànà bẹ̀, kódà ìwọ gan ló ra kẹrosíìnì bẹ̀ tí wọ́n tún máa fi tàn, tí wọ́n fi máa tanná. Ó ṣe àṣedànù nínú sẹ̀mí ayé rẹ̀. Ẹ́ iṣẹ́ oríire ẹ́ táwọn ẹni Ọlọ́run tí wọ́n máa ṣe àdúrà fún ọ ní ojú rẹ̀ àti ní kọ̀kọ̀, kódà àwọn màláíkà wọn ò ní yẹ̀, wọn ò ní gbò, táwọn náà máa tọrọ àforíjì fún ọ. Bàbá wa Anas bunu Malik òun lọ sọ ilé, ẹnikẹ́ni tó bá tanná sínú mọ́sálásí tí ó sọ ilé Ọlọ́run sínú òkun, àwọn màláíkà ò ní yẹ̀, kò ní gbò. Bákan náà òun ni àwọn hamlatul arsh, àwọn màláíkà tí wọ́n gbé àga àlàárà sí Ọlọ́run ọba àlékè ọlá dání, yastakfiruna lahu. Irú ẹni tó tan àtùpà sínú mọ́sálásí, ogun lọ́gọ̀ àwọn màláíkà wọ́n máa tọrọ àforíjì fún ẹni bẹ́ẹ̀ ni lókùrúgbà tó jẹ́ pé iná tó tàn yẹn ó sì ń sèmọ́lẹ̀ nínú mọ́sálásí. Irú ẹ̀ náà tó jẹ́ yí pé kò jẹ́ kí mọ́sálásí kó wà nínú ilé ìjọsìn tí wọ́n máa já iná rẹ̀. Tí wọ́n bá ti mú bíìlì wá, òní ó lọ sanwó rẹ̀, àbó òní ó kówé tó pọ̀ jùlẹ̀ tí ó san bẹ́ẹ̀. Ọ̀nà ànádànù ó ṣe àṣedànù, iṣẹ́ olóore ńlá òun ni tí ẹni bẹ́ẹ̀ ń ṣe. Ṣé tó jẹ́ yí pé kìí ṣe ọmọnìyàn nìkan ṣo òun ni yóò máa yìn, ni yóò máa tọrọ àforíjì fún, òun ni yóò máa dúpẹ́ fún. Ọlọ́run ọba Allah yóò dúpẹ́ fún, àwọn màláíkà wọn ò tún máa tọrọ àforíjì fún. Torí kíni? Torí wípé ó ń ṣe ntọ́lọ́wọ́n ọba àlékè ọlá fẹ́ kó ṣe nínú ìsẹ̀mí ayé rẹ̀. Kìí ṣe léyìí nìkan. Bàbá wa Ali radiyallahu anhu ó sọ fún wa yìí pé tí ẹrú Ọlọ́run ẹ tó ń mójútó ilé Ọlọ́run tó bá ilé kú báyìí, ààyè ibi tó ti máa ń kírun fọ́lọ́run nínú mọ́sálásí, ibi tí iṣẹ́ rere rẹ̀ ti máa ń gbà, ojú òpó ojú ọ̀nà tí máa ń gbà lọ́bọ̀ ọba tí ń jẹ́ Allah, òní yóò máa sunkún lórí pé ẹrú sí Ọlọ́run yìí ó ti papòdà. Ààyè ibi tó mú dání títí máa jọ́sìn fọlọ́run, òun náà máa sun ẹkún wípé èyìn rẹ̀ lòmíì tí ó tún wá dúró ńbẹ̀ tí ó dùn ní mọ́ bẹ́ẹ̀. Àwọn àbá àlùbáríkà tó jẹ́ yí pé wọ́n ó jókòó pọ́lọ́ sígun kan nínú ogun mọ́sálásí, wọ́n sì máa bí Ọlọ́run kíkankíkan lórí ara wọn, lórí àwọn ọmọ wọn, lórí ìlú, lórí ara, lórí ẹbí. Wọ́n máa gbìyànjú irú àwọn ẹni àwọn àyè tí wọ́n ti máa jọ́sìn fọlọ́run ọba àlekè ọlá, àwọn náà ó sì tún máa kẹta ìró, wọ́n ó tún máa sun ẹkún lẹ́yìn ìgbà tí wọ́n bá kú láyé tán. Bákan náà ni bàbá wa Atawu al-Khurasani, àwọn náà sọ pé ma min abid yasjudu lillahi sajdatan fi buq'atin min biqa'il ardi illa shahidat lahu yawma al-qiyamah wa bakat alayhi yawma yamut. Kò sí ẹrú náà lórílẹ̀ ayé tó bá ilé fi orí balẹ̀ Láàyè kan nínú àwọn àyè tí ń bẹ lórílẹ̀ Ọlọ́run ọba àlekè ọlá, ààyè ibi tó ti kírun fọlọ́run rí nínú ìlú ni àbí ní gbèríko, léyìíkéyìí ààyè tó bá ilé foríbalẹ̀ fọlọ́run, àyàfi kí ààyè yẹn kó jẹ́rìí dáadáa gbé níjọ́ gbìndé àlẹ́kẹ̀yàmá, ààyè yẹn kó sì máa sun ẹkún nígbà tí ó ń tọ̀ ọ̀hún tó bá papòdà tó fi ààyè lẹ̀. Ìrẹ́ bàbá ológogoro, gbogbo àsìkò tiẹ̀ ilé ológogoro lọ́mọ ń lò sí ẹ, òórùn ògógóró òun náà ló gbé wá mọ́sálásí. Tọ́ba ó ti kí mọ́ gíríbì tán, ilé ológogoro ló ti lọ sí fàájì. Ìṣesí a gbọ́dọ̀ gbìyànjú ká padà ẹ ẹjá wọnú Islam tapá titan, ẹ mọ̀ jẹ́ ṣàìtàn kó ní wàǹkàkì àbí kó jẹ wá lérè. Ẹ jẹ́ kí á rí àbọ̀tọ̀ dáa mú padà sọ́dọ̀ ọba tí ń jẹ́ Allah. Ẹlòmíì tó sọ yìí pé ma min manzil yanzilu fi qawm illa asba'a dhalika al-manzil yusalli alayhim aw yal'anuhu. Kò sẹ́yìn kéyìí ilé, ilé mi, ilé rẹ, ilé ẹlòmíì, àwọn àṣàyàtì, àwọn èso ní gbé bẹ́ẹ̀, ilé tí wọ́n kírun bẹ́ẹ̀, tí wọ́n yẹn náà fìlà ń bẹ́ẹ̀, ilé tó yẹ yí pé wọ́n yẹ pé tọ́lọ́wọ́n bá lékè ọlá ń bẹ́ẹ̀, àfi ọmọ wo fíìmù tẹ́ ń pọ̀fọ̀ ọ̀fọ̀ náà máa ń panu ilé. Ẹlòmíì ọ̀ẹ́sẹ̀ ń wá ọ̀nà bí ó ṣe da epo sí jẹ́ẹ̀lì báyìí ni tí wọ́n wà bẹ̀rẹ̀ sí máa wo àwọn ọ̀ràn eré tí wọ́n máa pa ọ̀fọ̀ dáago 3 òru gbépo òjò tán ẹ̀ òun náà ní lọ sùn. Èyíkéyìí ilé ẹ̀ táwọn ẹrú Ọlọ́run, àwọn èèyàn tí wọ́n ń gbé bẹ́ẹ̀ àbí tí wọ́n sọ̀kalẹ̀ síbẹ̀, ìkànnù nǹkan méjì òun nílé yẹn ọ̀dà ìmọ̀ kílé yẹn di ilé tí wọ́n máa tọrọ ìkẹ́ fáwọn tó gbé àbáwọn tó sọ̀kalẹ̀ síbẹ̀, àbí kílé yẹn kó di ilé tí àwọn tí wọ́n máa ṣẹ́bi lé àwọn tí wọ́n gbé bẹ́ẹ̀. Tí ó mú wọn, tí ó mú ṣẹ́bi lé wọn òun ni pé wọ́n pa sáàyàn. Ló fi jẹ́ pé Islam ọgbọ́lá fún wa pé gbogbo ohun tá a bá kí nírun ọ̀ràn yẹn pátápátá láwọn tá a jọkùnrin inú ilé Ọlọ́run tí í ṣe mọ́sálásí òun ni ká ti lọ́ọ́ kí. Gbogbo ohun tá a bá yàn náfìlà lọ́pọ̀lọpọ̀ ètò dáa jù òun ni ká má sọ inú ilé wa di sàárè, ká máa yàn nínú kíni o, nínú ilé wa. Eléyìí òun ní fi ń mútùmọ̀ wáyé pé àmọ́ ń ta wálé ayé wa ṣe àfọlọ́lọ́run àfi bí Ọlọ́run wọn bẹ́ẹ̀ tí a gbọ́ yìí, Ọlọ́run jẹ́ kó wúlò fún wa láyé ń bì àti níjọ́ gbìndé àlùkìyámà. Hádà wabillahi tawfiq, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Láì ṣe àní-àní, àwa tí à ń fọkàn bá wọn lọ nílé àti rí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní àti ọgbọ́n àti rí ìdìmọ̀ ọwọ́. Fún àǹfààní àyìn tó ṣe wípé ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò ni, ètò yín, ètò wa Nurul Islam, òní ń wọ làkàdì lọ́wọ́ pẹ̀lú àtẹ́gùn pẹ̀lú ògbọ́lọ́n. Lẹ́yìn wákàtí kan tí ètò yìí tí ó bá ti parí, á láǹfààní láti rí ètò yìí yẹn lórí ẹ̀rọ ayélujára, ètò àmọ́ ń fọrí rẹ̀ ní ọ̀sọ̀ọ̀sẹ̀ ni. Bákan náà nínú Facebook wa, tàbá débẹ̀ ẹ bá wa pàdé níbẹ̀. Bó ṣe pé ní YouTube náà ni, pẹ̀lú ògbọ́lọ́wọ́n ẹ bá wa pàdé níbẹ̀ yẹn lẹ́yìn wákàtí kan sí àsìkò tí a wà yìí. Fún àǹfààní àwọn tí a bá fẹ́ dá sí ètò tí alẹ́ ètò ní nọ́mbà tí a pè wá sí 08071391132, 080. Naam, ẹ ti wọlé o. Wa aleykum salam, kí ni ìbéèrè yín mà? Ok, ó ti yé mi. Wọ́n ní sáwọn tá a jẹ́ obìnrin, sáwọn náà lẹ́tọ̀ọ́ láti ṣe ìbádà nínú mọ́ṣáláṣí bí? Naam.
Ọlọ́run ò ṣe mọ́sálásí léèwọ̀ fún obìnrin láti lọ. Obìnrin lè lọ mọ́sálásí Ọlọ́run fún ìjọsìn, fún àwọn ìbádà míì, kó lọ gbọ́rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀, kó lọ kẹ́kọ̀ọ́ alukurani, ẹ̀kọ́ ìsìlámù níbẹ̀. Ṣùgbọ́n kóbìnrin bẹ̀rù Ọlọ́run ọba, kó tẹ̀lé lánàá Islam.
Naam.
Mọ́sálásí ó wà fún bí àtọ̀.
Naam, kí ni ìbéèrè yín o? Ẹ jìnnà sí rédíò yín, ẹ dákun, ẹ̀yin rédíò yín lẹ̀ tàbí kẹ́ ẹ jìnnà sí. Naam, hello, naam, ẹ dákun, naam.
Torí olówó àmì kí obìnrin kírun nínú ilé àti mosque.
Ọlọ́run kẹ́yìn. Naam, Mustapha Skin.
Sọyìn kóbìnrin kírun ní inú ilé bí ẹni tí Ọlọ́run fi sẹ́rán bó ṣe sọ fún wa, ó dáa ju kí ó kírun nínú mọ́sálásí lọ. Ọlọ́run bá lè kí ọlá kó gbà níjọsìn fún wa.
Naam, kí ni ìbéèrè yín o?
Wa aleykum salam. Ẹ dákun, ẹ máa jẹ́ ká jìnnà sí rédíò wa, ẹ dákun tó lọ lọ́hùn. Naam.
Tí téèyàn bá kírun tán.
Naam.
Téèyàn bá sàtàyà tán.
Naam.
Wọ́n ní èèyàn lè fi láìláì láì sallallahu alaihi wa sallam tó tó ní sálámà.
Bàbá wo bá ní ṣàlàyé lẹ́yìn.
La ilaha illallah èyí ò sí lára àtàyà. Àtàyà parí ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ìwọ̀n àkàsàlátù Ibrahimiyya. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala innaka hamidum Allahumma barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim.
Lẹ́yìn náà a wá sọ kó n bí nǹkan mẹ́rin tí a ní a wá sọ kó n bẹ̀.
Kò sí lára rẹ̀.
Naam, kí ni ìbéèrè yín o? Naam, ẹ ti wọlé o. Wa aleykum salam. Naam.
Ẹ dákun, ọkùnrin tí ilé ẹjọ́ ìsúnmọ́sálásí, ṣé ó lè kírun lé?
Ẹ ṣe. Naam.
Jazakumullahu khairan. Ń bẹ nínú àwọn tí a kọ sílẹ̀, gbogbo ọkùnrin tí ilé bá sún mọ́sálásí kò lẹ́tọ̀ọ́ láti kírun ní inú ilé. Kódà àwọn bí asalam kò yọ̀ǹda fún Abdullahi ibn Maktum ó sì jẹ́ afọ́jú tó bí kò máa kírun nínú ilé. Wallahu ta'ala a'lam.
Naam, wa aleykum salam. Kí ni ìbéèrè yín o?
Wọ́n ṣẹ̀mí àwọn tó ń gbé ṣòkòtò fẹ́ tẹ̀lé gbọ́ pé wọ́n tó ń
Wọ́n ń ságì. Ok. Bàbá, àwọn ọmọ tí wọ́n ń ságì, tí wọ́n ń gbé ṣòkòtò sí bàbá àti báyìí, tí wọ́n sì mú ọmọ síláṣí wá kírun.
Àwọn ọmọ àtàrí eléyìí, àwọn ọmọ tó máa ń ságì eléyìí ṣe mùsùlùmí gidi, wọn ò lágbọ̀ọ́yé ẹ̀sìn nítorí àwọn akọ ọ̀ranù tó ṣe wípé àlè bọ́mọlúàbí nídìí rẹ̀ à ń bèlè mùsùlùmí tọ́mọ tí ń ṣe.
Ẹ dákun, star scale, láàrin ìṣẹ́jú bẹ́ńbẹ́.
Kan wọṣọ ìsìlámù o.
Wọ́n láwọn ilé ọtí kan, wọ́n ń kọ́ mọ́ṣáláṣí, wọ́n ń gbẹ́ kànga káàkiri fáwọn èèyàn bọ́ọ̀lù. Kí ni ẹ̀rí sẹ́lẹ̀ yẹn?
Gbogbo ohun tí wọ́n rí wọn ó ṣe tí ìbá kí wọ́n lọ jáwọ́ nù aburú ìyẹn ntí Ọlọ́run ọba lékè Ọlọ́run lẹ́tọ̀ọ́ sí ládàá kan òun nígbà ọ̀dọ̀ ọba tí ń jẹ́ Allah. Ṣùgbọ́n ilé tí a kọ́ lẹ̀ yẹn kò ní tó burú bí káwọn mùsùlùmí ó lò ó sọ́nà tó dáa. Wallahu ta'ala a'lam.
Tọ́ wọ́n ní kì í dùn kọ́pọ̀ sí ń báyìí náà ní ọbẹ̀ oge ẹ̀ abẹ́ sí ń gbọ́ wa kétékété. Àtẹ̀mítáyọ̀ George àti Peace àwọn ní láǹfààní láti wà nídìí ètò náà. Olóòtú ètò ní Alhaji Tohir Imam Abolade, ọmọ ìyá Yunus Islam Abdulrahman Ọlálékan Muhammad Al-Awwal. Títí ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run ọba, màá sàlámà.